Ọba Níkòró, Ọ̀gáládé, Àkárìgbè, Elétú Èdìbò, Aṣọ̀gbọ́n, Olórógun Àdòdó, Jìnàdù Èkó, Araba tìlú Èkó, mo kí yín o, ẹ kú jókòó. Wọ́n lẹ jáde, ẹ gbé ọ̀pá àṣẹ dání. Ẹni tó ní ọ̀pá ọ̀hún dà? Rilwan Oṣuọlálé Akíolú tẹ gbé ọ̀pá ọ̀hún lé lọ́wọ́ òun dà? Ṣẹ́yìn lẹ ní ni? Ṣé tí yín ní í ṣe? Ẹ jẹ́ àtò gẹ́gẹ́ gẹ́gẹ́ ni mọ̀lẹ́ ń tò, gẹ́gẹ́ ni mọ̀lẹ́ ń tò. Tágbàdo bá tọmọ kì í yẹ o, kì í yẹ láàké, kì í yẹ lóko, kì í yẹ lọ́la, tó fi délé wá ọ̀rọ̀gún ọ̀lọ́mọ ó gboyè o. Ẹ wá jáde, ẹ má jókòó àbòsí, ẹ má jáde àbòsí, ẹ wá jókòó, ẹ gbọ́ padà ní ọ̀pá tó yẹ pé ẹ ti dá ilẹ̀, ẹ ti dalẹ̀, ẹ ti dalẹ̀. Ọjọ́ tọmọdé bá búra ló mọ̀, kò kí mọ ọjọ́ tó bá máa dalẹ̀. Ọjọ́ tó wọlé gbọ́pá àṣẹ, ọjọ́ tẹ dalẹ̀ nìyẹn. Torí ń tẹ bú ní pé ẹ protect ọ̀pá, ẹ protect ọba. Ká tiẹ̀ sọ pé ọba ṣe bó ṣe ṣe, ṣùgbọ́n kí ló ń jẹ́ gbọ́ba níyì, kí ló ń jẹ́ gbáwo nígbọ̀wọ́? Ẹ ti wá gbàgbé gbogbo ohun tẹjọ jẹ tẹjọ mu. Wọ́n wá wọlé, wọ́n gbọ́pá àṣẹ, wọ́n gbégbá iwájú onísìwò, wọ́n gbégbá iwájú bájúláyé, wọ́n gbégbá iwájú ṣàṣì, tó fi gba onímọ̀lẹ̀ tí ọ̀pá fi ń ráre. Wọ́n rí lágàrà, wọ́n rí níbí, wọ́n rí lọ́hùn. Ọ̀pá òun dà? Ẹ yé parọ́ fáwọn èèyàn. Ọ̀pá òun dà? Ṣóun lẹ gbé dání? Ọba tó ní dà? Ẹ wá jókòó àtẹrẹlú Erelú Èkó. Ọjọ́ wo lẹ ti wọlé ṣe mítìn pẹ̀lú ọba Rilwan Akíolú? Ọjọ́ wo lẹ ti bọ olókun? Ọjọ́ wo lẹ ti bọ ọlọ́sà? Ẹ gbọ́ ohun tó ń sọ ni wọ́n ní tójú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ò ní tèkólé. Èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́, arọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ má ṣá eléyìí ṣá lójú yín. Tó bá yẹ pé ìjókòó tẹ jókòó lé ní ìjókòó kó lè tù ní àtúbà àtúnṣe, ṣùgbọ́n tó bá yẹ pé ìjókòó àbòsí ni, ó kù yín, ó kù onílé, ó kù ọ̀pá, ó kù yín, ó kù olókun, gbogbo wọn á bí yín, Ajíbọ́lá bí yín. Kí ló dé? Ẹ wá jókòó. Ọba Akíolú dà? Ọba Rilwan Oṣuọlálé Akíolú òun dà? Torí òun ló lọ́pàá. Ẹ má pe fá, ẹ má pe ní èké, kẹdẹ má pe awo ní ọ̀dàlẹ̀. Ifá tó dá, ẹ jẹ́ kí wọ́n mọ̀, kẹ jẹ́ kí gbogbo ìlú Èkó mọ̀ pé wọ́n ní kí Akíolú kó lọ túbá, kó lọ bẹ Eléko àná, kó bẹ Eléko ìjẹta. Eléko àná èyí tó ń ṣe Adéyínká Oyèkán, kó lọ bẹ, kó lọ bẹ Adélé ìyẹn tó ń ṣe tìjẹta. Ẹ jẹ́ kí Èkó mọ̀, ẹ má fi nǹkan kan bò, ẹ má yí ojú Ifá, ẹ má yí padà. Ṣèbójú yín ni ọba Rilwan ló mú Adékútú Kẹ̀sìntìn tó fi jẹ bàbá ọba, bàbá ọba àgbà ìlú Èkó. Ojú yín ni ṣèbẹ́jọ dífáì ni. Ṣé wọ́n mú ọmọ afẹ́ mú bàbá ọba, Àwùjalẹ̀ á fẹ́ mú bàbá ọba, àwa wá sẹ́kọ̀ọ́, àwa mú ọmọ Èkó, á fi jẹ bàbá ọba níjẹ̀bú. Ẹja fèkérí lé káàfọ̀dàlẹ̀ ṣòro, káàfọ̀dàlẹ̀ ṣòro, torágbárí irú wọn lè yá ń lò ó, níyà ń lò láàké, ní ìyá lò lóko, ní ìyá lò lọ́là, tó fi délé wá ọ̀rọ̀ gún ọlọ́mọ ó gboyè o. Ẹ fèkérí lé, ẹ fọ̀dàlẹ̀, ẹ fi ṣòro, ẹ ti gbàgbé ni agbárí ẹ̀ nìyá máa lò. Ìbí fàtẹ dá lọ́jọ́ sí òun ló tẹ̀yìn yọ yìí. Ìfàtẹ dá ẹ̀yìn dífádífá, ìfàtẹ dá ifá òun rèé o. Wọ́n wọlé, wọ́n gbọ́ pàṣẹ, kò ṣẹlẹ̀ rí, kò ṣe kí ni, kò ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n ṣẹlẹ̀ lásìkò ọba Rilwan Oṣuọlálé Akíolú. Ẹ jẹ́ lọ túbà gbogbo yín tẹ́ jókòó, ọba níkòrò, àràbà, elétò ìdìbò, aṣọ̀gbọ́n, jìnàdù Èkó. Ẹ má pe Fálékè o, ẹ má pe Ifá, ẹ má pe ní èké. Ẹ jẹ́ ká tó bó ṣe ń tó, ẹ jẹ́ ká ṣe bó ṣe ń rí. Ibo lẹ fi àwọn àràbà sí? Ọjọ́ wo ló ti dáfá gbẹ̀yìn? Ọjọ́ wo ló ti bọ olókun? Ọjọ́ wo ló bọ ọlọ́sà? Wọ́n wá gbé ọ̀pá àṣẹ, ẹ lè protect ẹ, ẹ ti gbàgbé duty yín. Ojú tì yín, ojú tì yín. Tẹ bá jókòó lé ní, tẹ gbé ọ̀pá àṣẹ dání, ọ̀pá àṣẹ irọ́, ẹ fẹ́ lo ìṣújú, ẹ fẹ́ lo fáwọn èèyàn. Ẹni tó ní ọ̀pá àṣẹ, ẹ jẹ́ kó jáde, kó gbé ọ̀pá tí wọ́n gbélé lọ́wọ́, kó gbé jáde. Gbogbo ohun tí ẹ fẹ́ káyé mọ̀, àwa tú síta fún yín, torí ifá ìkélẹ̀ ń dá. Jẹjẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ pé wọ́n tẹ adé pa, wọ́n fọ́ adé, wọ́n fọ́ adé mọ́lẹ̀. Ẹ wá jókòó lẹ́nìí, onílé abiyín, ọ̀pá abiyín, ẹ̀dùn abiyín,